Ẹ káàbọ̀ sórí channel wa ò. Níbikíbi tẹ́ bá ti ń gbọ́ wa àti ibikíbi tẹ́ bá ti ń wò wá, etí tẹ́ fi ń gbọ́ wa ò ní fọ́ o. Lónìí, a wá sọ̀rọ̀ nípa movie tá a pe àkọlé rẹ̀ ní Olúgbòdì. Tí ẹ bá ti wo movie, ẹ miss gidi gan o. Àìdédé sọ̀rọ̀ nípa movie tí ì bá ṣe movie tó kọ́ni lọ́gbọ́n tó dẹ̀ kọ́ni lóye o. Jídé Awógbóná àti Ọ̀yàlọ́wọ́ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, gbogbo wọn ló kópa ribiribi nínú movie náà. Àníkẹ́ Àmì, òun náà ṣe bẹbẹ. Ṣùgbọ́n tẹ́ bá fẹ́ jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀gbà tí apá kejì movie máa jáde, ẹ bá wa gbọ́wọ́ lé subscribe button. Gbogbo ẹ̀yin tó bá subscribe lá ní àǹfààní àti jẹ́ ẹni àkọ́kọ́ tó máa mọ̀gbà tápá kejì bá ti jáde o. A máa notify yín o. Nínú movie náà, ó sọ̀rọ̀ nípa alájọ ládùúgbò tó ti kó gbogbo àwọn àdúgbò mọ́ra, ṣùgbọ́n ó wá yá, ó wá ń ṣe nǹkan burúkú fáwọn ará àdúgbò. Ìròyìn ò táfojúbà, ẹ má jẹ́ ń sọ tán. Ẹ lọ sórí Yorùbá Plus kẹ́ lọ wo apá kìíní náà fún ẹ̀yin tí ò bá tí wo apá kìíní náà kẹ́ lè lọ kọ́gbọ́n. Ẹ má sọ pé mi sọ fún yín o. Ẹ̀yin tó bá fẹ́ wo apá kejì náà, ẹ gbọ́wọ́lé subscribe button ká lè máa sọ fún yín àkókò tó bá ti jáde. Kí lẹ dẹ̀ kọ́ nínú movie náà? Ẹ bá wa drop ẹ̀ sí comment section. Òṣèré wo ló gbé yín débẹ̀ jù gidi gan? Ẹ jẹ́ ká mọ̀ náà ní comment section. Ó dìgbà, kẹ́ má gbàgbé láti tẹ subscribe button o.